Abeg, make this man comot for here jàre, abeg. Kó lọ bá àwọn tí bọ̀dà láti ní kó lọ bá, tó bá tún wá lọ bá àwọn nǹkan tó bá ṣe. Ọmọ ẹjọ, gba nọ́mbà Fidelis o, ẹjọ ẹ nǹkan tẹ bá ṣe kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Ah, ah.
Ọmọ báwo?
Wá di kinní sórí ẹ bọ̀dà láti ní ní
Tọ́mọ àti bàbá Mohbad ló mì, bàbá Mohbad ló máa lọ bá.
Bọ̀dà láti ní kó lọ bá ọmọ wa ń bẹ̀ o, bàbá Mohbad, ọmọ àti Kọfí.
Èmi dẹ̀ sọ pé Kọfí ni pa bàbá Mohbad.
Bàbá Láti sinẹ́ tí wàá ti ẹnu àwọn ẹtì sí àwọn.
Má dá wọn lóhùn.
Láti sinẹ́ ti àwọn mọ̀ sí kinní o.
Ṣé ibà olórí ẹbí ní ṣó mọ ọmọ màá connect ẹ mọ ọmọ
Ìyẹn nínú I don't know him. I don't know her.
Àti bàbá.
Bàbá Mohbad. Do you know Bàbá Mohbad?
Yes now. Ó wàyàn lọ́jọ́ kan, ó ti sọ̀rọ̀ ẹ di ṣé wọ́n gangan ni driver tẹ́lẹ̀ ní àbí báwo?
Àbí
Don't understand.
Ẹ rí ibi tó yí sí, ó ní ẹni tó bóun sí TikTok ló lo, tí ò bá sọ pé kò lò, tí ò bá fẹ́ kó lò, kò ní lò nà.
Yes now, ó wàyàn lọ́jọ́ kan tí wọ́n á ń gbé kiri pé let Mohbad driver, let Mohbad driver. Ah, ah.
Ẹ mọ̀ pọ́nmọ́ ológo ògógó ni tó bá sọ yẹn, àlè òun náà lè boost. Àbí alẹ́ náà ṣàlẹ̀ tí ń béèrè question lọ́wọ́ ẹ̀.
Tanra wọn. Nǹkan tó yẹ kí èmi tẹ̀ wá sókè gangan nìyẹn pé Ọlọ́run ní ká má tẹ̀ lọ jẹ́ kó sọ̀rọ̀ níjọ́ tí à ń ṣe nǹkan tá nǹkan gidi tá à ń ṣe ń jọ yẹn. Ẹ wò.
Ah, ó fẹ́ frame ni, ó náà fẹ́ gba frame.
Wọ́n lọ kó lọ gba díẹ̀ lọ́dọ̀ Joseph Alọ́ba náà.
Lagata, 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 ó ti record bùrọ̀dá rẹ̀, ó ti record bùrọ̀dá rẹ̀ àti ìyàwó rẹ̀.
Oníkan imagine imagine oníkan máa wá ra
Ẹ wá dá wọn lóhùn.
Kọ́ máa wá ra Prado or Sienna. Ọ̀tọ̀ nìkan tó kọ́kọ́ gbé wọlé lánàá, ó change ẹ̀ lálẹ́tà ni. Ọ̀tọ̀ nìkan tó kọ́kọ́ gbé wọlé. Gbàtọ́ yẹn kan wá sọ fún pé à Prado kẹ̀ ló ṣe wá change
Kó má lọ ra kó má lọ wá bóyá máa wá Kó má lọ wá bóyá máa wá kóró pé tó máa wà.
fún yàn.
Ta ló máa gbé Prado fún?
Late Mohbad driver.
Èkó ló wà náà, Uber ń ṣiṣẹ́ gan, Uber ń yá gan lẹ́kọ̀ọ́.
Follow Memuna, follow Memuna, Memuna go connect you.
Now. Kó tẹ̀ wá lọ sí side Ìkẹjà.
Ẹ̀gbọ́n, nígbà téèyàn rí Uber ńlẹ̀, òònù fẹ́ ṣe Uber, òònù fẹ́ ṣe Uber kan bẹ́ẹ̀ wá mọ́tò, bóyá èmi kan tiẹ̀ lè bẹ wá kórópè kan kó máa fi ṣe Uber. Ó wá nawọ́ sí Prado 200 million car tí mi ò wọnú, mi ì tí wọnú Prado rí láyé mi, mi ò wọnú ẹ̀ rí.
Ó fẹ́ gbé yín wọ̀ ni nàá lórí ẹbí.
Olórí ẹbí ká ló dárúkọ Uber ni, à sáré connect ẹ̀ mọ́ mama tí wọ́n á sáré.
Ẹ irú tó bá dákọ̀ Uber, àní kí mama tí bẹ́ẹ̀ gẹ̀ tí kórópè, kí wọn náà bẹ̀rẹ̀ láti kórópè.
Wọ́n dẹ̀ ti tọ́ bá ti connect, àádẹ́ wọ́n lọ máa ná ìdó àní mọ́gìtì pupa.
A lọ máa ná á fún ẹ làgàtà, a lọ máa ná ìdó àní lọ bá làgà lọ bá Kọfí. Kọfí máa ń ra Prada, ó máa ń ra Prado fún yàn. Kọfí tó jẹ́ pé ó ní ìdí 500,000 gan kò rí gbà lórí platform ẹ̀.
Ó wá débí, ó wá sọ pé kọ́ra Prado fún àbí Sienna, as in wọ́n tiẹ̀ ti wá sọ wá di nǹkan mi lórí Black App.
Ẹ mọ̀ pé wọ́n ti pè wá ń dáwó kú nation, wọ́n ti ní kó wá bí báyìí, wọ́n ní bóyá ní kó wá bí báyìí ni. Wọ́n ti àdúrà mi ti gbà ti dé. Ah, àdúrà mi ti gba AI.
As in
Àdúrà mi ti gbà, ìwọ la máa fi páàkì ní ọ̀gbẹ́ni, ìwọ ló mọ̀gbẹ́ni wá sọ́dọ̀ wa o.
Mo lọ fún research work.
Àdúrà mi ti gbà, ìwọ ló gbé ọ̀gbẹ́ni wá sọ́dọ̀ wa o.
Èmi ò mọ nǹkan tó bá wà, mo rò bó gbé dání ni, mo ní kó gbé wá sọ́dọ̀ olórí ẹbí ni.
Kí ló gbé dání? Kò gbé shit dání, kò gbé nothing.
Kò gbé nǹkan kan dání, bùkátà ló wá gbé wá.
Àdúrà mi ti gbà.
Àwọn ò fẹ́ bùkátà.
Òun náà fẹ́ sáré jẹ tiẹ̀ ni o, òun náà fẹ́ sáré wá jẹ tiẹ̀ kó sáré sá wọlé padà ni.
Orí tó change orúkọ tó ń lo Mohbad driver.
Ojú ti là. Ẹ má dá lò.
Orí tó change page ẹ̀, ó change page ẹ̀, ó yá ń lo Mohbad driver kán lè dà mọ́ lọ́la.
Mo ṣe béèrè lọ́rọ̀ pé kí ló tó fi ń lo tó fi ń lo
Kó má lọ sọ tó pa Mohbad, ikú tó pa Mohbad èmi rò bó gbé dání.
Driver ọjọ́ kan ọkọ̀ ní kó gbé lọ ṣò, kó dẹ̀ tí wá sọ̀rọ̀ ẹ di.
Kò tiẹ̀ gbé dání.
Ah, ohun ẹjọ́ AI tó tọ́, ohun ẹjọ́ àdúrà mi ti gbà.
Ọ̀dọ́ kan bí ni ó lọ.
Àdúrà mi ti gbà.
Yes sir. Yes sir.
Àdúrà mi ti gbà. Mo fẹ́ o ní láti wà very careful fún onílé.
Yes sir. All right sir.
Beware of onílé. Mi mọ nǹkan tó nílé fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
All right sir.
Beware of onílé. Ó ní òun ẹjọ́ AI, ó ní òun.
Ẹ ohun mi jọ kí ni onílé tí mo ṣe.
Èèyàn mi ní yín o.
Onílé, kí ni mo ṣe?
Olórí ẹbí wọn fẹ́ dájà lẹ́ láàrin wa ni o, àjọ lẹ̀pọ̀ ni o.
Ohun mi jọ AI kẹ̀.
Àdúrà mi gbà. Má jẹ́ kí ringing ẹ lọ wà ń ta o. Ẹni bá súnmọ́ nílé, ringing ẹ máa wà ń ta straight ni o.
Ẹ dẹ̀ mọ̀ pé obìnrin làdúrà mi ti gbà ọ́, obìnrin làdúrà mi ti gbà ọ́. Ẹ má.
Brother mi, help me, help me help onílé, help me help onílé. Brother mi, kí ni mo ṣe fónílé? Ohun yìí ṣe máa jó ohun AI.
Ó dà pé mi ń gbọ́.
AI kì í ṣèdè lọ́rin pa.
Wàhálà, ó dà pé mi ń gbọ́ rí láyé mi nígbà tó sọ pé ó ní òun yẹn dàbí ohun àdúrà mi ti gbà láì ṣe AI.
Ohun mi jọ AI. Onílé, ah, onílé, má sá lọ, má sá lọ. Onílé, má sá lọ o.
Ọlọ́run, èèyàn mi ní èèyàn mi èèyàn mi ní yín o, Ọlọ́run.
Mo máa ṣe sóò fún ọ. Ń ṣe sóò fún ẹ lédè Ìlọrin ní ìṣẹ̀ṣe.
Jẹ̀mọ̀ kí sísà mi ní. Ẹ má fọ, ẹ má fọ, ẹ yẹ ká move on, ẹ yẹ ká move on.
Ẹ yẹ ká move on.
Òun ló ń fẹ́ jọ AI.
O blood yàn ní ká move on.
Ohun mi ṣe máa jọ AI.
Kò ń ṣe pé ó fi hundred percent jọ náà.
All right, bọ̀dá Láti.
Kò ń ṣe pé ó fi hundred
Ẹ jọ dírẹ́fà má débi mọ́ lọ bá kọ́ńfì o.
Ó ń ṣàlàyé.
Kọ́ńfì ló ní Prado fún o.
Àdúrà mi ti gbà. Farabalẹ̀, ó ń ṣàlàyé gbálàyé kan nílé. Onílé ń ṣàlàyé.
Kò ń ṣe pé ó fi 100% jọ àdúrà mi ti gbà. Nígbà tán sọ̀rọ̀ ń bí, mo wá ní kán wo ohùn mi, kán wo ohùn làgàtà. Mo wá ní yàtọ̀ sí ohùn ẹ̀, mo wá ní kán yàtọ̀ sí ohùn àdúrà mi ti gbà tó kàn
All right.
Sọ bóyá sọ ṣọmọ fáwọn screen record wà.
fẹ́ tó kàn fẹ́ fara jọ ẹ tó kàn fẹ́ fara jọ, tó kàn fẹ́ fara jọ AI, ó kàn fẹ́ fara jọ ni mo sọ, mi ì sọ pé ó jọ gangan.
Àwọn screen record wà o.
Àdúrà mi ti gbà, onílé onílé Àdúrà mi ti gbà.
Ó sọ, ó sọ, ó sọ.
Onílé ò sọ, onílé ò sọ direct.
Onílé, ó sọ.
Onílé kọ Onílé ju sọ́ọ̀bù, ó ju sọ́ọ̀bù ni.
Ó sọ.
Indirect.
Sọ́ọ̀bù
Indirect.
Ó dẹ̀ bà mí, ó bà mí.
alájá ló ju sọ́ọ̀bù alájá.
Ó dẹ̀ bà mí.
Sọ́ọ̀bù alájá lónílé ju sọ́ọ̀bù alájá.
Ok, bọ́dà láti mo fẹ́ change ohun, mo fẹ́ change ohun. Mo máa kẹ́ ohun sọ̀rọ̀ sìn ni.
AI náà ló sì ń lò. AI náà ló sì máa máa lò.
Mo máa change ohun. AI tí mo Ah, bọ́dà Latina.
AI náà ló sì máa máa lò.
Olórí ẹbí, ẹjọ́ ẹgbàá mi, ẹ má kí lo AI.
Àdúrà mi gbà, o ní láti ṣẹbọ. Ètùtù lọ̀rọ̀ ẹ gbà láti káwọn ayé lè fi ẹ́ lẹ̀, ó láṣẹ ètùtù.
Ẹjọ́ èèyàn ní mí. Ẹja máa pajá, máa pajá, máa pajá, máa pajá.
Ajá mélòó ló máa pa? Ajá 52.
Ajá mélòó?
Wàá pajá 52. Ṣé o lè pajá 52?
Àdẹ̀fẹ́ kògbókògbó, ajá tó gbó gidi.
Àgbẹ̀ àfẹ́ kògbókògbó ajá. Àfẹ́ kògbókògbó ajá.
Apajá tó níké, àwọn ajá tó bá níké dáadáa tó lẹ́ran lára.
Ọmọ.
Bọ́dá láti mo wá bá yín jà ní. Báwo ló ṣe kan èmi o? Tẹ sọ pé kémi lọ ra Prado.
Ọmọ wà lẹ́ àdúgbò alákápọ̀ ẹgbẹ́.
Ẹjọ́, báwo ló ṣe jẹ́?
Ìwọ la kápọ̀ ẹgbẹ́, ó wà nílẹ̀ náà.
Sísá ọmọ mo sọ rẹ́kọ̀dì níbẹ̀ yẹn o, bọ̀dá
Kọ́mú ẹ dáadáa ni.
Dírẹ́fà ọwọ́ ọ̀gá wa lówó wà.
láti ní o, bọ̀dá láti ló fà yín lé wọn lọ́wọ́.
Ọmọ ibi ìkan tó wà nílẹ̀ tó pin.
No, kọ́mú ẹ la pé ìwọ ni brain box, ìwọ ni brain box platform yìí. So
Ó ti ọwọ́ yín lówó wà. Ẹ̀yin ni treasurer, ẹ̀yin ni host.
Ìwọ ló wà mọ́, ìwọ ló kówó ẹgbẹ́ dání.
Ó sọ tèmi o.
Ìwọ ló kówó ẹgbẹ́ dání.
Driver, don't try to inbox me o. Tó bá inbox mi, Ọ̀yọ́ is your case o.
Ọmọ ọmọ up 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 to IC ṣe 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 ṣe.
Don't DM me o. Èmi ọmọ kan sọ èmi gan ní díẹ̀ o. Kò yẹ kó rí pé o.
At least wọ́n wò pé wọ́n wò pé nínú nǹkan tó wà ńlẹ̀, tẹ bá sì kówó Prado lẹ̀, omi sì máa kù
Prado pọ̀ kóró pé ni.
Ah, nǹkan tó wà nílẹ̀ tó pin náà.
lámù náà.
Olóṣì aláyé bàjẹ́. Ó ní kán rọ̀kadà fẹ́ kó máa fi náà gbára.
Prado 200 million kí lọ rà. Kádẹ̀ gbé fún abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run.
Ó sì gan ó sì gan ti jẹ́ ẹ̀tọ́, ó sì láwọn òwò Prado.
Ladisne, má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Mi ò wọ́rí.
Ah, Ladisne, pẹ̀lú gbogbo nǹkan, ah, èèyàn, ah, má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ah.
Mo ní mi ò tí wọ̀rí, ẹ má pàkéjì mi, ẹ má pàkéjì mi.
Àníyàn kọ́ là ń sọ, àná olówó 200 million yẹn ò ní ìná láti kó fún bọ̀bọ̀ yẹn. Ó kàn ó dáná.
Ṣé mo ní ẹ no, ẹ̀yin náà lẹ máa dà. Ẹ̀yin náà lẹ máa dà. Wọ́n ti pè wá ń dáwó
No, ọwọ́ ọmọ lówó wà o, ọwọ́ ọmọ lówó wà. Ọmọ nìkan mú dáadáa.
Ẹ tó lè ní kọ́ lọ bọ́ ọmọ ọmọ ló máa
Owó kò sí lọ́wọ́ mi Mr.
Ọmọ
Ṣèyẹ bá lọ wá o. Ó sì wá ní àwọn ní secretary, àwọn ní treasurer, àwọn dẹ̀ ní
Mọ́mí Láìtọ̀ǹdà kan bá wa ṣí gold for me fún.
Aláyé.
O fẹ́ jẹ́ kí Láìtàn bínú àbí? Ẹ̀ẹ́. O fẹ́ jẹ́ kí Láìtàn bínú, má yẹ kí Láìtàn bínú o. Ẹ̀hẹ́n, ìfẹ́
Mọ́mí mi
Olórí ẹbí, ṣe mọ̀ pé tí announce birthday yín ti pẹ́, so bóyá wọ́n dẹ̀ fi òpẹ́ gbé dání, ṣe mọ̀ pé ẹ dẹ̀.
wàhálà. Ah, tí bá gbé dání, Prado ni màá lọ fi rà.
Ó sì wọ́n nínú àánú láàánú wà.
Inú àánú kí n lọ ra Prado, Prado ní kí n lọ rà.
Wọ́n ti mọ̀ pé sọ̀rọ̀ ṣáá ni yín dáwókù nation.
Wọ́n ràn wá ní ó ti target, ó ti wò, ó ti lọ, ó ti bọ̀, ó ti wò pé bíbá yìí àwọn aláàánú Samaria ló wà ń bí.
Olórí ẹbí ẹ ṣẹ̀ṣẹ̀ kọ́lé tán ni.
Kí lẹ wí mà?
No.
Olórí ẹbí ṣẹ̀ṣẹ̀ sílé ni, so wọ́n gbé dání ní rẹpẹtẹ.
Àbí màámi?
Ẹ má dà.
Olórí ẹbí Na Kinní fún ambassador ní bá máa talẹ̀ bí mélòó kan tí wọ́n million ayọ̀ náà.
Olórí ẹbí. Mohbad driver ó láwọn tó gbowó àbẹ̀ kò lọ bá wọn. Ó láwọn tó gbowó àbẹ̀tẹ́lẹ̀ kò lọ bá wọn.
Ilẹ̀ wọn à ń talẹ̀ wa ní 3 million, 4 million, 4 million mélòó ni máa ta ilẹ̀ mélòó ni máa ta?
Acres lẹ máa tà náà, tó bá tẹ acres ẹ kó fún ọ̀bọ yẹn, ọ̀bọ yẹn.
Acres mélòó? Ẹ jẹ́ àṣì kí lè mọ gbèsè tí mo fẹ́ dá sí àwọn reverse home and property lọ.
Ìyẹn wà
Olórí ẹbí ṣe mọ̀ pé ìgbà tó ìgbà tó wá lánàá Olórí ẹbí, ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀ ni pé ṣẹ́rí ìgbà tó wá lánàá tó sọ pé o need help, tó kọ́kọ́ dárúkọ Prado, olúkálùkù kọ́kọ́ gbé tọ́mì náà.
Kí lè mọ iye gbèsè tí mo fẹ́ dá sí ọrùn reverse home and property. Mọ́mì, láìjọ mo ti ń wọ mọ́tò mi tí wọ mọ́tò Prado rí. Ó wá ní kémi rà fún ẹ lórí platform yìí. Ṣé tèmi náà bá ná opportunity yẹn, èmi kò ní kọ́kọ́ táyé tèmi gan ṣe lórí platform yìí.
Báyọ̀ wọ́n sọ pé orí tèmi gan kọ Prado.
No.
Ẹ rà kí wá gbé Prado àbí mọ́tò tí bóyá Prado máa gbọ́, ó ti wá tún sọ lónìí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ olórí ẹbí o.
Ó ní kò bá jẹ́ Prado tẹ́ ẹ ṣì park tẹ́ ẹ lò mọ́, tẹ́ ẹ kàn park ẹ̀, kí n wá convert mọ́tò tí mò ń lò, kí n convert ẹ̀ sí hiring car. Abẹ́ẹ̀rí iṣẹ́ Ọlọ́run bí. Ó ní mọ́tò tẹ́ bá lò mọ́ tẹ́ ẹ park, bóyá ẹ park ẹ̀, tẹ́ ẹ kàn park ẹ̀, ẹ má yẹ ẹ má kàn park ẹ̀ lásán, kẹ́ gbé wá fóun kóun máa fi ọ́zù mọ́tò tó mọ́tò two hundred million.
Ó dẹ̀ fún yín ní option Olórí ẹbí, ó ní ó lè má jẹ́ Prado, ó lè jẹ́ Sienna. Àwọn mọ́tò méjèèjì àwọn méjèèjì tó
Mọ́mí láìtàn la máa pèsè léyìí tó máa gbé àwọn Prado.
Èèlò ló ń ta Sienna Nàìjíríà ń sìn?
dẹ̀ dárúkọ yẹn. Ah, tẹ bá fẹ́ ra used car, used Sienna, mi ò sọ year o, but tó bá jẹ́ pé àwọn tó sì jẹ́ pé maybe 8 years ago, 10 years ago, pẹ̀lú current exchange, because ṣe mọ̀ pé foreign car ni, ẹ lè ná less than 15 million tó máa wà ní tó máa dúró dáadáa o.
Ẹ ní kó máa bọ̀ wá máa rà ìyẹn kéré. Tó bá 15 million mo sì lè ra yẹn.
Ti yé yín. So but ṣẹ́rí lánàá tó wá àti gbà nímọ̀ràn, ó kàn lè níbi tí ayé ń lọ lénìí, ẹni tó bá fẹ́ help fúnra ẹ̀, ó sọ pé ibi higher kínní ló ń ṣe. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́, ó yẹ kó look for alternative ni pé what else can I do to help myself? And bó ṣe sọ pé òun ò fẹ́ pé bóyá káwọn èèyàn owó pé wọ́n dáwó fún òun, òun á fi jẹun, kóun máa ṣiṣẹ́, kóun lè máa earn income láti máa fi bọ́ family òun. If that is the case, there are a lot of things he can do. At least èèyàn máa bẹ̀rẹ̀ níbi pẹlẹbẹ ni ló máa fi mọ́ ọ̀lẹ̀ jẹ. But tó bá ń sọ pé ibi tó wà tẹ́lẹ̀ ló tún sì fẹ́ padà sí àbí irú mọ́tò yẹn, the economy is hard now. Àwọn tán ní mọ́tò gan, ẹlòmíín bẹ Ọlọ́run ni láti rí owó epo rà sí mọ́tò níbi tán pé ibi tí owó fuel per litre 1,000 plus. So àwọn tán ní mọ́tò gan, wọ́n park mọ́tò wọn sílẹ̀ ńsìn ni tán lọ ń wọ public transport. And n tó lè ṣe ni pé kí iṣẹ́ tí mo lè ṣe láti máa fi bọ́ family mi, as long as kò fẹ́ jalè, but láti máa dictate pé bóyá ẹ use Prado or no Prado, àwọn dandan mọ́tò, I mean, I don't know.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó
Ọmọ Benin ọmọ Benin ẹnu wọn máa ń fẹ̀.
Olórí ẹbí instead tó máa tiẹ̀ fi ra Sienna fóun, èmi náà mọ Uber ṣe ẹ ra Sienna fún mi o, ẹ lè fi mí ẹ fèmí lẹ̀ lọ ra Sienna fóun.
Onílé Onílé kò gbọ́n ni nǹkan.
Ẹ máa lọ ra Sienna.
Bọ́dà láti èmi gan need the movement, èmi fúnra mi need the movement.
Onílé tó fara gba búlẹ̀tì lórí platform.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò gbọ́n ni. Nígbà kan náà èmi náà mo ń lo Toyota Corolla. Ẹ mọ kóró pé ó kéré ju owó ẹ lọ. Ẹ mọ Toyota tó máa ń pè ló kéré ju owó ẹ lọ yẹn, òun mò ń lo tó pé mo ti wá gbé sílẹ̀ ó pẹ́. Mo wá wò pé ah, bí mo ṣe wá fẹ́ kúrò Nàìjíríà ńjọ́ yẹn, mo wá lókè jẹ́ mo wá rẹ́nìkan tí ò ní ṣẹṣẹ́ ó ṣòro ṣòro fún un. Mo wá rò ẹni yẹn bá ní òun tí aráàlú òyìnbó bá ti dé, ó kàn máa ń gbé wọn kìtà. Aráàlú òyìnbó bá tún ti lọ, iṣẹ́ ti tán. Mo wá nà kílẹ̀ tẹ̀ ń ṣe nítorí ó bá wa renovate ilé kan ní Mushin tó dẹ̀ jẹ́ pé ipasẹ̀ ní kinní yẹn fi dà. Mo wá wò pé ó réwo lèyọ́ lè ṣe fún un. Mo wá wò pé mọ́tò yìí tí bá ti fẹ́ padà wálé, máa gbé mọ́tò mi wálé, jẹ́ kí n gbélé fún pé kó máa fi ṣiṣẹ́. Mo wá ní èèlò ni ló believe pé òun lè san fún un. Ah, ó ní kí n sọ ìgbà yẹn èlò náà dẹ̀ ń ta kóró pé yẹn ńgbà yẹn use one yẹn ó ti di bóyá 950, 1 million nígbà yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí bíi 6 years ago ni.
So mo wá lókè, mo ní òkè, nǹkan tèmi máa ṣe ni pé màá gbélé fún ẹni 550. Báwo ló ṣe máa rọ̀ ẹ́ lọ́rùn láti máa sanwó? Ohun tó bá ṣe máa rọ̀ ẹ́ lọ́rùn tó mọ̀ òun ni. Ó ní every week òun á máa san 10,000. Òun ṣoṣù, ó ní à òun ṣe, ó ní kí n mú, ó ní kí n jẹ́ kí lọ́ọ̀yà òun á tọwọ́ bọ̀wé bá lókè, kó sí wàhálà. Nígbà tí mo lọ, mo gbé mọ́tò yẹn fún un. Ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, mo ní kó fi ọ̀sẹ̀ 2 lẹ̀, ó lè ní nǹkan kan, kò dẹ̀ sí nǹkan kan tó ṣe mọ́tò, AC ẹ̀ ṣáṣáṣá ni. Wá fún lọ́sẹ̀ 2, mo ní after ọ̀sẹ̀ 2 kó bẹ̀rẹ̀ sí ní sanwó. Aláìtàlà, owó tí mò ń sọ yìí, 30,000 ló san nínú ẹ̀ tí ò fi sanwó mọ́. Kò wá pè, tí bá wà pé kò ní gbé Bẹ́ẹ̀ ni mo sọ.
30,000.
Tí bá pé kò ní gbé fóònù, mo rẹ́rìn-ín. Ẹni tí mo dẹ̀ sọ bí ọ̀rẹ́ ọ̀ ló ṣe jẹ́ sọ́kọ mi, but ọkọ mi jù lọ díẹ̀. Mo wá rẹ́rìn-ín, mo sọ nǹkan kan, mo wá wò, mo wá ń pè é, tó wá bí mi inú dùn ni pé mo wá ń pè é, kò gbé fóònù. Ọmọ onílé ọ̀nà náà dẹ̀ ni, but tí wọ́n serious nígbà yẹn. Ẹni kí ni mo ṣe, mi bá sọ nǹkan kan. Lọ́ọ̀yà tó wá tó mú wá bá wa nígbà tá a parí la renovate ilé yẹn ní Mushin, tó jẹ́ pé ilé ìyá ọkọ mi. Lọ́ọ̀yà yẹn mo wá sọ fún yẹn, wá ní à Kétu ló ń gbé, pé bọ̀ kó má jẹ́ kí ká má jẹ́ kó mọ̀ pé òun lòún sọ ibi tó ilé ẹ̀ fún wa o. Lọ́ọ̀yà yẹn dẹ̀rẹ̀ àná ló jẹ́ sí, òun ló mú lọ́ọ̀yà yẹn wá fáwa. Ìyẹn dẹ̀ ṣe dáadáa. Wọ́n bá pe àwọn àbúrò mi, wọ́n bá wa lọ ìdájí. Mo ní tí ẹ bá débẹ̀, ìbá má sí táyà lẹ́sẹ̀ mọ́tò, ẹ wá vulcanizer ládùúgbò, kẹ́ra use táyà kẹ́ fi gbé. Nígbà tá a bá wa lọ, tẹ́ bá rí mọ́tò yẹn ti bàjẹ́, ó ti gorí odó. Mọ́tò ti gorí odó, kò tí ì pé ọdún kan o, ó ti gorí odó, wọ́n ti gbà. Kò wá park ẹ̀ síwájú, ló wá lọ park ẹ̀ sí, ẹ mọ̀ wọn ilé Kétu ọ̀nà kèsì yẹn, àwọn ilé street tó máa ń gùn gan yẹn, wá lọ park mọ́tò síbẹ̀. Wọ́n ti iná mọ́tò kan ó ti fọ́, ẹ̀gbẹ́ ẹ̀ ó ti tẹ̀, kò sí bátìrì ńbẹ̀. Wọ́n ṣàṣọ nídàájí, wọ́n ṣe délé yẹn, àwọn tó ń lọ wọ́n ṣáà béèrè pé òun béèrè lágbájá wá ní hà láti bo. Wọ́n ní bàbá, wọ́n ní àwọn ti lọ kírun, wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde ń sìn àwọn ẹni yẹn. Wọ́n bá lọ dúró sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n bá retí ẹ̀. Nígbà tó ẹni kan dẹ̀ mọ̀ bí yẹn ṣe rí, bí yẹn ṣe ní, "À, ẹ̀yin là ń wá bàbá alágbájá, ìyá alágbájá bàbá ẹ̀ báyìí," ní pé kí wọ́n ní à kó ẹni tí ó pè mí láti jọjọ́ ìbò ṣe pè mí nìyẹn, kí má bínú, mọ́tò òṣìṣẹ́ ni, nǹkan kan ṣe ni. Ìyàwó ẹ̀ ní látijọ́ tó ti gba mọ́tò yẹn pé kò kówó délé rí, wípé kódà gan òun tó máa fún lówó epo. Mo ní kò sí wàhálà. Wọ́n ní kò sí bátìrì ńbẹ̀. Mo ní ẹ wá bátìrì ṣàjà ládùúgbò, ẹ kó ẹ gbé fún un. Wọ́n bá ṣe ṣé mi bá send owó lẹ́sẹ̀kẹsẹ̀, ìlú làwa wà gbà yìí. Wọ́n ṣe gbé mọ́tò yẹn kó bẹ̀ ní inú àwọn tenant wa ni mo wá gbé fún. Ìyẹn dẹ̀ ń ta mọ́tò. Bí mo ṣe sọ́lẹ̀ fún, mo wá wálé. Ìgbà tí mo wá délé, wọ́n park ẹ̀ sínú mọ́tò yẹn, wá ní kí n jẹ, mo kàn gba 250,000 lọ́wọ́ yẹn mọ́. Kò sí kankan tó ṣe mọ́tò yẹn o, bọ̀ mo kàn pé mọ́tò yẹn ti pẹ́ ńlẹ̀, ọjọ́ ọ̀jẹ̀ ti ń lọ lórí ẹ̀. Ṣé mo àwọn èèyàn wá burú, wọ́n burú gan-an láti ṣoore fún bó ṣe ń ṣojú mẹ́mẹ́mẹ́ ká wá lẹ́yìn kan. Ṣé ẹdúró náà, tẹ bá tẹ̀lé ẹni tó fẹ́ gbé mọ́tò, even kó jẹ́ mọ́tò kékeré gan, ṣé ẹ máa gbé fún ẹni tẹ́ ẹ̀ mọ́ lé tẹ́ ẹ̀ mọ́ nù ẹ̀?
Ẹ káàsán.
Àwọn èèyàn ló máa ti wá
Ẹ káàsán olórí ẹbí. Ẹ káàsán olórí ẹbí.
Àwọn èèyàn ló máa ti wá.
Ó ní title na mummy, ó ní title late Mohbad driver.
Ẹ káàsán gbogbo ilé. Ọmọ, ẹ káàsán jàre. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé most of àwọn people yìí, nítorí pé wọ́n fẹ́ máa ká nǹkan níbi tí ọwọ́ wọn ò tó ni, wọn ò lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, because wáyé pé wọ́n lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni, kò sí nǹkan tó stop ẹ̀. Ohun tó ti mú ẹ tó nírú opportunity, tó ti ní customer, tó o ṣe business ẹ, you don't need to go as far as máa wá Prado, máa wá big Sienna káàkiri. You can start somewhere, you can start somewhere. 6 years ago, 6, 7 years ago, Highlander ni èmi tí mò ń sọ̀rọ̀ yìí tí mò ń lò. Abuja ni mò ń gbé, Highlander ni mò ń lò. Ìgbà tí problem yẹn dé, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi Highlander ẹ̀ ṣe Uber l'Abuja. Nígbà tí mo rí pé mi ì lè cope mọ́, tó di pé báǹkì padà gba Highlander yẹn lọ́wọ́ mi, tí máa padà sékòó, mo lọ bẹ̀rẹ̀ látòrí kórópè. Kórópè tí mo fi bẹ̀rẹ̀ yẹn, 2 years mo fi gba hire purchase ẹ̀ tí mo sanwó. That is where I start from. Today, mo mọ nǹkan tí mo ń earn lórí kórópè yẹn, which people on this platform tí mo ń sọ̀rọ̀ yìí can testify to it. Ìgbà tí problem ti débẹ̀ yẹn, tó ti gba mọ́tò lọ́wọ́ ẹ̀, you can still start somewhere. Why labeling your name as late Mohbad driver? Nítorí pé o fẹ́ sáré catch àwọn èèyàn so that owó wà lórí J4M yẹn, they can pump that money same to you. How now?
Who do you help? Who you help wey dem wan come dey pump money on top your head?
Wà ní wà ní Asao Asao now.
I don't understand. Asao, make it make sense. Asao now, thank you, oga mi.
Asao now.
Asao now, eh, make it make sense.
Asao now.
Tọ́mọ ọba ti ẹ̀dẹ̀ wá ní mọ́tò, because mo mọ̀ pọ́ mọ́ ni wọ́n ti gbéṣẹ́ lé lọ́wọ́ sí. Tọ́mọ ní mọ́tò tó fẹ́ gbé sílẹ̀, mo wà ń bí ó mọ̀ pé Uber mo ti ń ṣe lájọ tó ti mọ̀ mí, ó lè gbélẹ̀ fèmí now. Why you now? Make it make sense.
Onílé náà dẹ̀ wà bí onílé
Onílé náà dẹ̀ tún wà ń bí.
Mi ò inbox mi kò wá gba mọ́tò.
Ẹ ó ní àwọn kọ́ la sọ bẹ́ẹ̀ o, olórí ẹbí ló sọ.
Wàá rí ẹ wò bí ìrọ̀.
Ọmọ ohun tèmi ò ṣe ohun AI, ohun aláriwo ni. Ẹ jẹ́ n sọ̀rọ̀, ohun aláriwo láriwo tèmi, kò ṣe AI. Ẹ olórí ẹbí náà sọ pé ọmọ and èèyàn ẹ̀gbọ́n òde kì í jara wọn níyàn, èèyàn tiẹ̀ kì í ja ọ̀gá ẹ̀ níyàn. Ọ̀gá ní you know ọmọ, go meet ọmọ is gbegbola in this platform.
Ilé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ náà dẹ̀ kí ń jára wọn níyàn.
Wọn ò dé kí jara wọn níyàn, you understand? So please, ọ̀gá ló sọ̀rọ̀, ọ̀rọ̀ dẹ̀ ti jáde, àṣẹ ti tẹ̀lé ọmọ. So we can DM you pé I need Uber, you get? Please supply us o. Onílé need, èmi náà need. Àdèmàmà remit everyday. Àwọn ò ní ṣe bíi ti eléyìí tí mọ́mí Àṣàní sọ rárá. At least èmi ti ṣe Uber, mo tún Sienna, mo tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Sienna ni mo tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. So what are we talking about? You now want to go and start from that up. You don't even want to start from the beginning at all. A lot of people are out there with korope and they are earning good money in this period. Epo tẹ̀ tí wọ́n Nàìjíríà 1,330, epo tí wọ́n gan. Ẹ báwo lè fẹ́ kó pẹ̀lú Prado? Èyí customer mélòó ló ń lo mọ́tò gan mọ́? Everybody work at home, everybody ń ṣe. Gbogbo àwọn olówó yẹn dey do work at home, they no dey comot again o. We no dey get ride as we dey get. As I dey talk now, I don dey house because no customer, no passenger, you no understand? So if you come collect Prado, dey pay 300-400,000 per day, how you wan cope? How you wan do am? Wetin you wan take add am? Ah ah, oga, make it make sense na sao now. Ah, oga, jọ o, lọ rajà ẹ lókèrè, pọ̀ sọ́hùn, pọ̀ sọ́hùn, pọ̀ sọ́hùn, pọ̀ sọ́hùn.
Ẹkùn ẹ̀ ṣe pé all over the world ní ṣá, kò ṣe Nàìjíríà nìkan o, ṣe wọn pé ọ̀rọ̀ Iran kìíní ẹ̀ ló fà á.
Ẹ ó dọ̀nà ṣé ìmọ̀ àdúrà mi ti gba AI.
Àìjọ mi ò ṣe AI, mo fẹ́ sọ fún mama tí mi, mama tí mi ò ṣe AI, mi ò ṣe AI.
Kò màmá tí ò pẹ́ ní AI náà.
Wọ́n ní ohun táwọn ò kì í ṣe AI. Èmi lọ tró sọ èmi ni èmi nọ́mbà.
Ẹ Onílé ló máa bá wí, onílé ló dálẹ̀, onílé ni kò mú dáadáa.
Àdúrà mi ti gbà, ẹ má bínú.
Onílé ni kò mú.
Àdúrà mi ti gbà, my sister, no vex.
Onílé ni kò mú dáadáa, onílé ló dá sílẹ̀, má mú anybody.
Ọ̀rọ̀ yìí ẹ̀ ń ta àdúrà tí mi ti gbà ṣá.
Bọ́ ẹ̀yin náà wo bóun wọn ṣe ń dún ohun yẹn, ohun yẹn unique.
Onílé ni kò mú, onílé ni á dáa fún ẹ. Ok.
Ó dá yàtọ̀ nu ohun gbogbo wa straight.
Sórí àdúrà mi ti gbà tí ń fight fara ẹ̀ báyìí, onílé ti dá wàhálà lẹ̀. Onílé ìwọ ló dá.
Àdúrà mi ti gbà ò kì í ṣe kinní náà.
Ó ní kò ń ṣe AI o, ẹ má pè ní AI o. Ta ni mo tún fẹ́ pè sí náà o?
Ẹ bá ń fi sísá mi lẹ́jọ́ torí Ọlọ́run, a kàn fi cash cruise ni o, but to be honest, ohun wọn ló dá yàtọ̀ nu
Jẹ́ sí ìgbàgbọ́
Olórí ẹbí ló dá gbogbo ẹ̀ lẹ̀. Olórí ẹbí ní ká mú.
Ohun yẹn unique pa.
Olórí ẹbí ní ká mú.
That unique voice.
Olórí ẹbí ló ṣòfófó tí ò yẹ kó ṣe. Ah, àgbàlagbè yìí kò yẹ ká ẹ sọ jáde. Ẹ́ olórí ẹbí ló dálẹ̀, olórí ẹbí ni ò dálẹ̀ dáálé.
Èmi lẹ wá fẹ́ dílé lórí àbí? Onílé tó sọ̀rọ̀ ẹ̀ dílé.
Àdílé yín lórí.
Onílé tó sọ̀rọ̀ ẹ̀ dílé lórí, èmi lẹ fẹ́ dílé lórí.
Olórí ẹbí olórí ẹbí ló dálẹ̀ kò.
Onílé ni, onílé ló ní, mi ò gbọ́ rí. Iṣẹ́ ló yà pé mi ò gbọ́ àná yí pé AI pé kán léèyàn ohun èèyàn jọ AI, iṣẹ́ ló yà pé mi ò gbọ́ rí. Mi ò mọ ohun tó nílé fi.
Ẹ olórí ẹbí ṣé ṣónílé wa rán yín sí i? Ṣọ́níkà lọ sọ fún un.
Mo lọ ó gbàgbé láti fi pé ẹ bá mi jíṣẹ́ sí i ni mo ṣe wá bá jíṣẹ́. Kọ́lọ́ má ṣe mí lágbàyà.
Àmì o. Onílé, ẹ mọ̀rọ̀ tẹ́ máa sọ lójú olórí ẹbí o. Ṣẹ gbọ́?
Yes ma. But no, àdúrà mi ti gbà náà ṣeré ni, àpàdé mi ni wọ́n.
No, àwọn náà mọ̀ pọ̀ ń ṣeré ni, wọ́n mọ̀ pọ̀ ń ṣeré ni.
Ah, that unique voice yẹn unique pa. Ó unique pa.
Wọ́n mọ̀ pọ̀ ń ṣeré ni.
Kí n gbọ́ lójú oorun mo dá mọ̀. Àfi bí AI, sorry, àfi bí ohun àdúrà gbé mi.
Onílé tún fẹ́ tún sọ. Ee.
Ọ̀yà
Olórí ẹbí, ẹjọ́ 200 million yẹn kó tó jẹ́ kí n wá sókè ní pé Ṣe rówó Prado tẹ fẹ́ rà yẹn, ṣé 200 million kọ́ lẹ pé? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá rí nǹkan míì tẹ fẹ́ fowó ṣe, ẹ fowó ṣe o, torí àwọn ọmọ Ìgbò wọn ṣe é pọ́nlé.
Tí bá tiẹ̀ ní owó yẹn lọ́wọ́, ẹ máa gbọ́ mà.
Tí ẹ rò pé ẹ fẹ́ gbé 100 million lẹ́ẹ̀mbẹ́ nìkan tí mo rò pé ẹ fẹ́ sọ.
Ẹ máa gbọ́ mà, tí n bá fẹ́ gbé 50 million lẹ́ẹ̀mbẹ́, mo ti ní àwọn rebab home and property tí mo lè bá sọ̀rọ̀, tí mo lè invest owó mi sórí ilẹ̀ tó máa appreciate lọ́jọ́ iwájú, tí mi ò ní bẹ́ anybody. Màá lọ invest ẹ̀ sórí ilẹ̀, kì í pé kí n wá lọ ra Prado tó lé tàbí Prado ẹ̀kọ́ ló last date nígbà tí Anthony Joshua lọ Nàìjíríà, kì í ṣe Prado nìyẹn ni.
Bẹ́ẹ̀ ni, tí àwọn táwọn ọ̀rẹ́ méjì kú nú ẹ̀.
Òun ni Olórí ẹbí.
Táwọn ọ̀rẹ́ méjì kú nú ẹ̀.
So mọ́tò yẹn ni bọ̀bọ́ yìí ní kí n wá lọ rà lórí platform yìí.
Ẹ jọ, ọ̀gá mi, gbogbo ilé mi fúnra mi Ẹ wá ẹ wá onílé, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ti ẹ ti gbéṣẹ́ fọ́ mọ́, ẹ má tún sọ pé ẹ má tún confuse ọmọ ọmọ má rà mọ́.
Ibi tẹ́ ẹ̀ tò mí sí yìí lágbára.
Ẹ ti gbé fọ́ mọ́.
Ọ̀gá mi, èmi fúnra mi need the movement. Tọ́lá lọ́mọ tí lówó àmọ́ ò lówó. Mo need the movement, mo need the four tire. Yàrá yàrá.
I need the movement. Kí wá lọ ra mọ́tò bulletproof, kí wá lọ ra bulletproof.
Mo ní
Ah.
Kò fi bullet proof sí, ọ̀gá mi. Prado ò ṣe dandan kó jẹ́ bullet proof.
Ó dandan ni o, bulletproof ni o.
Okay, ó lóun ò má kò bá má jẹ́ Bulletproof àbí ó yẹ kó ọ̀dà Bulletproof lọ́wọ́ wa ni.
Bulletproof ní Prado.
Bulletproof gan, ó yẹ kó fi bulletproof sí náà.
Àti pé kò tún wọ 200 million náà sà, bí 190 something million ni, kò wọ 200 million sà.
Onílé, máa block ẹ o, máa block ẹ o.
Ọmọ.
Ẹ bá wa jẹ́ onílé bọ́, ẹ bá wa drop onílé.
Ah, so 100 and something kí ẹgbẹ́ 2 million, 200 million kọ́ yẹn.
Change kékeré lẹ máa gbà ní two hundred million.
Lọ́wọ́ sí ó ti wọ, ó ti lé ní 200 million ní ìsìn àṣà àti rate òní, rate tó jáde nínú dọ́là lónìí, ó ti lé ní 200 million tẹ́ ń sọ yẹn. Rate àná ni wọ́n ń sọ, ló ń sọ iye tó tà lánàá, iye tó tà lónìí yàtọ̀. No, àdúrà mi ti gbọ́, ó tiẹ̀ ti wọ 200 million, ó ti lé ní 200 million iye tó ń ta mọ́tò lónìí, because iye tí mo ra sìmẹ́ǹtì last week kọ́ ni mo rà ní week yìí, àbí iye tó ń ta sìmẹ́ǹtì lánàá náà ta lónìí.
Láéláé, 11 tó tà AI cement tó tà ní last week ní 11,100, àṣàtẹ̀nísì wọ́n ní 11,300 ní area tí mo wà yìí.
Ní èrè àti mo wà, 11,500 ní àtowó gbígbé 11,800.
Ok, eléyìí pẹ̀lú owó gbígbé ní 11,500, nítorí pọ́ndẹ̀ ní Dangote kìíní lára dì wọn.
Ẹ gbọ́ Ládùúgbò àwọn àdúrà mi ti gbó ti wọ 12,000 ṣó tán.
Ẹ gbọ́ṣẹ́, ẹ wo 200 million yẹn, kò sí wàhálà.
Ṣèyí man, Ṣèyí man.
Yes sir. Mo ń gbọ́ yín.
Láti wà níbí báyìí. I got a call from our lawyer lórí justice for Adétúnjì, àbí kí ló kọ ọ̀bọ yìí tọ́pa nílọrin.
Ọlátúnjí.
Ọlátúnjí. So the lawyer called me yesterday. Mo dẹ̀ promise lawyer pé ọ̀rọ̀ tẹ́ pè mí fún yìí kì í ṣọ̀rọ̀ èmi nìkan, ọ̀rọ̀ public ni tó yẹ pé a máa tender sí public, pé àwọn kan public gan wọ́n ní question láti béèrè ní pé nísìnyí èmi nìkan ò lè dá decide. Wọ́n náà ti win ní àwọn cases kọ̀ọ̀kan lórí ẹ̀, wọ́n náà ti win àwọn cases kan, àti win àwọn point kan lórí ẹ̀. Wọ́n á ní ṣé wọ́n lè wà lónìí kan wá tender ẹ̀ sí public lónìí? Wọ́n ní àwọn lè wà. So ìyẹn ni mò ń wò pé lábí jẹ́ wo bóyá wọ́n lè wà kẹ́ ẹ lè béèrè àwọn question lórí justice for Ọlátúnjí. Hold on, hold on, Lábí.
The thing is that ṣé Mr. Seyi gan mọ much nípa justice of Ọlátúnjí?
Wọ́n mọ̀ ọ́ mọ̀ abẹ́ mọ̀ ṣé yí.
Yes sir, mo mọ díẹ̀ nípa ẹ̀. Kápẹ́ ẹ̀ ń pé iṣẹ́ mọ̀ wọ́n láti fún wa ní depth because ibi tá a mọ̀ dé ó ti ṣe díẹ̀ náà.
Yẹ nǹkan kan tó bá sọ lómi lẹ́ máa respond sí. Ẹ jẹ́ kí n lọ́ọ̀yà ẹ̀ mò ń try láti pè yí sí wọn gbágo. Lábí.
Mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín.
Yẹ kí ló ní láti sọ, kí ló ní láti sọ sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀?
So far so good. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó ti bẹ̀rẹ̀ àti fún ibi tó bá dé. My first appreciation goes to Olórí Ẹbí platform for everything they have done on the case of Olatunji. I appreciate everybody from A to Z. If it is not the public, the case wouldn't have gotten to where we are today. And a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lánàá we got the judgment, and despite the fact that we have some lapses, but out of five cases, we won. Sorry, ẹ jọ̀ọ́, kọ́ wọlé ni. Ṣé ń gbọ́ mi sà?
Clearly.
So At least out of five cases, we won three successfully.
À ń gbọ́ ẹ̀.
And we thank God that Ọlọ́run bá wa ṣe débi tí Adélé ni. Everybody aware that we have been on the case since 2024, December 22nd, 2024. And Ọlọ́run bá wa gbé gbé gbé, ó bá wa gbé parí. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ because the judge lasted for almost 2 hours, deciding on the case one after the other and sorting it one after the other. So the major one is that he said that they are guilty of infringing on a fundamental human right of late Olatunji, and for the fact that they infringe on his fundamental human right by being arrested unlawfully, because the case is a civil case. It wouldn't have gotten to the place of wípé kí ọlọ́pàá arrest ẹ̀, kó di pé wọ́n wá detail ẹ̀, kó di pé ó wá kú, wípé for that fact they are guilty of the offence of infringing us in his fundamental human right. Ó tún lọ, ó sọ, ó ní pé the case of Ọlátúnjí wípé somehow complicated, wípé ìgbà tí wọ́n ti ṣe autopsy, tí àwọn ọlọ́pàá ti ń deny wa ní access to have the full details of the autopsy, ó ní ìgbà yẹn ló yẹ kí a ti ṣe our own autopsy. Ó ní pé a máa wá lè compare the two together, ká wá wo maybe lóòótọ́ ni wọ́n ṣe màgòmágó lórí autopsy yẹn àbí wọ́n ṣe màgòmágó lórí autopsy yẹn. Ó ní fún ìdí èyí, ó ní ó difficult fóun láti rí i pé kóun lè give submission on it. Ó ní because we don't have our own evidence at hand, we rely on what the police is giving us. Ó ní for the fact of that wípé on that one he will not accept our plea on that one. Ó tún wá lọ síwájú, ó tún sọ pé part of what we find wípé family wọn mọ̀ nípa bọ́n ṣe ṣe conduct autopsy. Ó ní but ẹ̀rí fi dájú wípé gbangba-gbangba pé family tọwọ́ bọ̀wé wípé wọ́n sign, and gbogbo àdàlẹ́ ọdẹ wọn pé àwọn ò mọ nǹkan táwọn sign tán wá gbé wá fún wọn, kàn wá gbé wá fún wọn ni, wọn ò dẹ̀ jẹ́ kó wà nínú meeting tí wọ́n lọ ṣe nígbà tán fẹ́ ṣe autopsy. So ó ní for the fact that pé wọ́n ti sign, ó ní that shows that wọ́n ti give consent wọn for the autopsy. So ó tún lọ síwájú, ó tún sọ̀rọ̀ nípa the evidences we presented in the court. Ó ní pé of a fact wípé I present the evidence, ó ní but the pictorial pictures that I present, ó ní it was not dated, nobody can determine when they took all those pictures.
Ó ní because what it means that pé the court of law doesn't deal with emotion but deal with facts. So ó ní for the fact, ó lóun ò lè fi díẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni wọ́n pa sí inú cell. Ó nítorí fún kíni? Ó ní nínú result autopsy tí wọ́n ṣe, ó ní lóòótọ́ náà sọ pé ó wípé ó pokùnso. Ó ní but wọ́n sọ nínú ẹ̀ pé wípé ó arrange ẹ̀, wípé lóòótọ́ ó lè jẹ́ pé ó kú, ó lè jẹ́ pé ó kú naturally, ó pé but they arranged it. So he gave so many reasons and so many reference to other cases similar to the case of Olatunji. So ó jẹ́ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ibẹ̀ yẹn. And then on the fundamental human right case that we won, he awarded the sum of ₦1 million to the family. So a lot wà tí bí a ti lọ́ọ̀yà bá speak on it better. You understand? So those are the things that happened in the court yesterday. But we thank God, out of five cases we fight, we won three, and then so far so good. We are good to go. And the lawyer wá sọ pé three out of the gate tí àwọn family bá fẹ́, because èmi ti sọ pé níbi tí mo dé yìí, ibodè wà sí mi ni. Mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rí pé Ọlọ́run bá wa bá dé ibi tí a dé yìí. I don't have that strength or capability to go further beyond this. I let you know, I let him understand my own reason for taking such a decision, because to go to àti lọ sí Ìlọrin, máa lọ máa bọ̀ is a tug of war for me, and I know what I've incurred, mọ àwọn nǹkan tó ti wà ní ọrùn mi. But I thank God that Ọlọ́run bá wa bẹ̀rẹ̀ láyọ̀, Ọlọ́run bá wa dẹ̀ parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. So ó jẹ́ nǹkan tí ó ṣẹlẹ̀ ṣe gan ni.
Yeah, Prince Labi, ẹ kú iṣẹ́ takuntakun, God bless you. And congratulations to the three cases tí wọ́n win out of the five tí ẹ file. But nǹkan kan wà tí ó rú mi nínú, ẹ má bínú pé mo jálu ọ̀rọ̀ yẹn. And the aspect of wípé wọ́n award ₦1 million, wípé wọ́n infringe on his human right, what did you call it? Is it fundamental human rights?
His fundamental Human rights, yes.
You get? And ẹni yẹn padà kú sí custody àwọn ọlọ́pàá. So ₦1 million yẹn gan, ṣé ó tó owó mọ́tò táwọn èèyàn fi wọ mọ́tò láti bí?
Hello, onílé o, ò ní sórí burúkú láyé ẹ. Nígbà tí lọ́ọ̀yà yẹn ń pe 100 million, ₦1 million, mo ní ṣé bóyá lọ́ọ̀yà ṣe mi sí àbọ̀ 100 million náà ń sọ?
Ọlọ́run sà.
Kò tí ì yẹ ipe ṣé kìí ṣe 100 million ni wọ́n ń sọ, àbí èèlò ní one million?
Even the lawyer himself tó ń sọ̀rọ̀, tó lọ represent wa yìí, Mr, mo ti gbàgbé orúkọ wọn, owó táwọn fúnra ara wọn gbà, contract kan, calculate ẹ̀ náà, kan calculate effort yín, Mr.
Mr.
Labi. You're going, you're coming on a daily basis tó bá ti need yín níbẹ̀.
Mr. Olúkáyọ̀dé, àbí Mr. Olúkáyọ̀dé?
Yes, Mr. Olúkáyọ̀dé, yes. Ẹ Kán wò mọ́ press conference tá a ṣe, kán wò mọ́ gbogbo ẹ̀, wọ́n wá ní pé wọ́n, I won't see that as a winning nínú case yìí.
Bẹ́ẹ̀ni.
I will not see that as a winning. I see that wípé wọ́n mọ nǹkan tó jọ ń bára wọn ṣe, wọ́n mọ nǹkan tó jọ ń ṣe. I will mute my mic, sir. Thank you.
Mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀, sà?
Àṣebí àyìn náà la gbọ́rọ̀ síwájú ẹ̀, sọ̀rọ̀ náà.
Sherry, olóyìnbó máa ní experience is the best teacher for anybody and in any situation. The experience we had with the justice for Mohbad has made us to be really, really very wise and very conscious, cautious. And it's very important. The purpose why people stood up for any injustice is to be able to ensure that that injustice does not go without being queried, and that justice is given to whoever is deserved. When this platform decided to support the cause for what's the guy's name again? Ẹ jọ̀ọ́ rán mi létí orúkọ ẹ̀. Boy, Olatunji.
Olatunji.
The purpose is for us to know why, what killed him, and to bring the killer of Olatunji to justice, which is the same thing we wanted to do for Mohbad, and a lot of mistakes were made. So now I don't really understand. I know there are civil case, and I mean the murder case, I think, is more important to the public. I don't know if I'm speaking the mind of people. I believe the murder case is more important, and that's what we all have interest in, to know what killed this guy, and for those that were involved in his murder to be brought to justice. So all this civil case and all that, and I mean, I'm sure people are not really interested in all that. And for the fact now that, I mean, Onile has spoken very well. Even the children that the guy left, how are these children going to be going to school? Is it ₦1 million that they're going to be using to fund their education to whatever level they want to go to? I mean, the lawyer's fee, how much is even the lawyer's fee? If you take the lawyer's fee that has been paid so far from the 1 million, what do you have left? It's kind of complicated. I know a lot of effort has been put into it, and Prince Labi, we are not watering down the effort that you have put into this movement. But the truth is that once beaten, twice shy is the issue of Mohbad has taught everybody. And when people put down money for a cause, when there's deviation from that cause, people will start to withdraw. And that's what I've seen that is happening in this case. People are more interested in knowing what happened to this guy and to bring the killers of Olatunji to justice. So anything less than that or anything different from that, trust me, people will not be interested in it. So we appreciate that you are putting so much effort. Like I said, we are not trying to water down, and we do appreciate everything that you have done so far. But we need to, for people to be convinced, for public to put their mind and their resources into any case right now, the case has to actually follow, or the purpose for it has to be followed through. And that is when you'll be able to get people to support. That's what I can say. Except the lawyer wants to
Thank you, Sheima. Let me can I say something, please, Shay? Sheyman, thank you for your submission. I appreciate you. And then I just want to elaborate more on this case. Actually, when we started this case, if it is not for the public, this case will have died down. This following month, the case started. But for the fact that we quickly rushed to the court, to file the fundamental aspect of it, make it lasted to where we are. And in this case is of a two sides. We have the criminal aspect of it and we have the fundamental aspect of it. The criminal aspect of it is the one we are following up in Abuja, that they came to Kwara State Twice to conduct an investigation, and the report has been on the table of the DIG Abubakar since May last year. You understand? And then thereafter, I still went to Abuja last year. Was it last year, November or December thereabout, that I was in Abuja for almost 3 weeks based on this case. Why the one in Ilorin is going on concurrently. You understand what I'm saying? So here we are right now. The fundamental aspect of it, we have finished that one yesterday. You understand what I'm saying? And then I don't have me from my own side though. I want to speak from my own side because ọ̀pọ̀ ìjì ló jà tí Ọlọ́run jẹ́ kí a bá lọ, both spiritually and other way. But we thank God so far so good that we were able to skate through all those challenges. You understand what I'm saying? And here we are right now, like I said in my last word, Ọlọ́run ti gbé wa ṣe, gbé mi ṣe nǹkan tí ìwọ̀n tí mo lè ṣe for now, because mi ò lè sọ pé ipá ti pin. I understand? Like the one I went last now, I have to borrow money, join the one that they supported me with, you understand, to go, because I have to make sure that I impulse some people if they can raise. And I thank God so far so good. You understand? I was able to go and come back again. So to began to follow up on the criminal aspect of it, to began to no, I don't have that strength anymore. You understand what I'm saying? That is what I'm trying to let us understand. So thank you so much.
Prince Labi, thank you. Kó tó di pé Spanda máa sọ̀rọ̀, ẹ má bínú, ọmọ mi bó ṣe yẹ kó tó di pé wọ́n máa sọ̀rọ̀. You said something. I am not also trying to water down your effort. If I water it down, then I'm also watering down my effort also, because a jọ wà lórí iṣẹ́ yìí ní kó tó di wípé àwa back out kẹ́yìn tó bẹ̀rẹ̀ sí ní ṣe lọ. Sorry to the general public. Ẹ permit mi láti sọ eléyìí. It would have been better ká má dá sí case yẹn gan rárá rárá. It would have been better for this family. Why did I say that? Ṣé ẹ rántí ńgbà kan wípé àwọn ọlọ́pàá yìí wọ́n yan ẹlẹ́bẹ̀ lọ bá àwọn family yìí, Prince Labi, tí wọ́n dẹ̀ ready láti offer wọn ní owó, tá a sọ fún àwọn family yẹn pé wọn ò gbọ́dọ̀ gbà owó tán offer wọn gbà yẹn? Kò ń ṣe 1 million. Káná ti gba owó tán offer wọn gbà yẹn gan ni wọ́n á ti á better case tá a fà tí wọ́n kàn bá wa ṣe jábàjábá, tí wọ́n sọ fún wọn pé wọ́n award 1 million fún fundamental human rights ọmọlọ́mọ tó infringe, tó dẹ̀ lead sí ikú ẹ̀, tó lead sí ikú ẹ̀. This is not judgment. This is not judgment at all as far as I'm concerned. Thank you.
Expander, ẹ káàsán.
Ẹ káàsán lórí ẹbí, bàbá ọlọ́jọ́ bí.
Ṣé wàá pàṣẹ ẹ rárá sà.
Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ẹ tó lọ́mọ àlàáfíà àti fọkànbalẹ̀.
Àmín.
Mo kí gbogbo lé, mo kí gbogbo ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá wa.
Ìlànà.
You see, issue tó wà lẹ́ yìí going forward ní èmi àtàgẹ̀, okay, and in any situation there's always a way out or a way forward. Two things ni. Ìgbà tó ṣẹlẹ̀, we jump into the case torí a ti ń ṣe ti Mohbad lọ, and the kind of ìtara bí a mọ̀ pé àwọn tún ti pa ẹlòmíì and stuff like that. But there are a lot of mistakes that we made while fighting that cause. Okay, and these are the things tó yẹ pé we need to work on if or any other person tó bá fẹ́ ṣerú nǹkan báyẹn, they need to know the way to go about issues. More so téèyàn bá fẹ́ go into murder case in Nigeria or anything that has to do with murder, we need to know the layout or the rules that follows it.
And the way to go about it. Initially, when this happened, we don't know ways to go about it. Ara tawa, Prince Labi gbé ọ̀rọ̀ wa, àwa náà ni, ah, ó yá, ẹnì ṣó ń lọrin, and we jump on the case and the conference, like Onile said, every other thing. Àwọn èèyàn, people travelled along the line, they have accidents on the road. Ọlọ́run ò jẹ́ kẹ́mi wọn bọ́ sí. So a lot happened. But eventually along the line, I think we were more than half on the case or aṣáà rìn jìnnà lórí case yẹn before we got to know pé civil gan là ń ṣe, not even the criminal, because initially we thought it was the criminal aspect that we were dealing with, and those are the mistakes that we made initially. And like I said, going forward, case yìí, it would have been better tó bá jẹ́ pé a registered NGO ló handle ẹ̀, and not just NGO, NGO tó mọ̀ nípa human rights, because different kind of NGOs ló wà, àwọn míì mother kìíní kan, àwọn míì child, whatever, tó yẹ pé àwọn yẹn ni wọ́n handle case yìí láti lẹ̀, because any lawyer will tell you, "Ah, we are winning the case, we are winning the case, ah, we have the pictures, gbogbo evidence tó wà lọ́wọ́ wa, blah blah blah." That is what lawyer will say to you títí tán fi máa tì yín wọ kòtò. Okay, that is what lawyer will always say. Eventually, tán bá win, fine. Tán bá win, and at least I try, kinní kan kinní kan, they will justify their own end. Okay, because initially, nígbà tí gbogbo nǹkan yìí ṣẹlẹ̀, a ní ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. The lawyer said to us pé no, ká kọ́kọ́ parí ilé yìí ká tó bẹ̀rẹ̀ criminal aspect of it. Nígbà tá a ṣe mọ̀ pé criminal yẹn gan kọ́ là ń ṣe initially, ṣe get? Now, why do I said going forward kí NGO kó máa handle kínní yìí? And I've said it, I think it was last week lórí platform yìí náà, if Sheyiman will remember, nígbà tá à ń sọ̀rọ̀ the other lady yẹn tí mo sọ pé, look, what we're doing at all, what's doing well, pé we need an organization, and it is never too late. I had Olodebi this morning saying he has built relationship beyond social platform with people, and that is the truth. That's the truth. But that relationship that he has built or that he's building need to be taken forward. This platform is a suggestion anyway. We've tried to do that before initially, but along the line, Ọlọ́run ò sọ pé kó tí wáyé ńgbà yẹn, but it's a thing that can still be taken up. This platform can transform to a human rights NGO, a registered one, tí wọ́n dẹ̀ máa ní lọ́ọ̀yà tiwọn tó yẹ pé tí case bá ṣẹlẹ̀, and that will give this platform a main focus wípé yes, blogger lẹni tó ní platform yìí o, blogger níṣẹ́ tiẹ̀ o, but yet blogging yẹn ó tún wá transform to an human rights platform tó yẹ pé we stand to fight for people, because tó yẹ pé NGO ló gbé iṣẹ́ ọmọ yìí dání, wọ́n á mọ when to check even the lawyer himself and when to check the police themselves. But in Nigeria, it has shown to us all wípé any murder case or whatever, tó bá ti jẹ́ pé individual ló gbé dání, wọ́n máa gba yín sẹ́gbẹ̀ẹ́. At the end of the day, you go nowhere, you go nowhere, because the issue of I win three out of kìnnì kan yìí, look at Prince Labi. Along the line, mo sọ pé àwọn kan l'accident, onílé àti mama tí mọ́tò wọn l'accident, Ọlọ́run ni ò pa wọ́n. Tẹ́ bá rí mọ́tò yẹn along the line, Prince Labi, his kids, wọ́n sick tó yẹ pé tẹ́ bá rí wọ́n gbà yẹn náà, ẹ máa ṣàánú ni, because gbogbo issue yìí amọ̀lúta ti wá.
It goes gbogbo àwọn nǹkan yẹn ó spiritual aspect máa tẹ̀lé. Oníkálukú ló máa mọ ohun tó bá òun, oníkálukú ló máa mọ iye tó ná sára ẹ̀. Platform yìí náà ló mọ iye tó jábọ́ lára òun sí case yẹn. And aside from that, àwọn tó lọ́hún ṣàánú fún tí wọ́n dìde tọ́já bíamọ lórí platform yìí, àwọn náà ló mọ iye tó bọ́ lára wọn pé àwọn ọmọ olóògbé o, iléèwé wọn o, jíjẹ wọn o, ọ̀wọ́n á kéta fún tọ́lọ́wọ́n á dẹ̀ máa san wọ́n lẹ́sàn-án rí táwọn náà ní fi irú ẹ̀ gbà. Bọ̀ tọ́rọ̀ bá ti rí báyìí, ọ̀rọ̀ yẹn ti wọ́ láti.
Expander.
Yá.
Expander, mo fẹ́ tàn mọ́lẹ̀ according to nǹkan tí lọ́ọ̀yà yẹn ń sọ lánàá. Àwọn family gan wọn ò serious lórí case yìí mọ́ o. Ẹ mọ bọ́n ṣe ń threat wọn gbà yẹn wípé wíwì àwọn community, àwọn kinní kan, ó dà pé wọ́n ti lọ rìn, because lọ́ọ̀yà yẹn ń sọ fún wa lánàá tí mò ń bá sọ̀rọ̀ tó ẹ̀, mò ń try wọn bá ṣe wà bí mo ní láti gbé lọ́ọ̀yà yẹn wá kẹ́ á lè béèrè question àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, kẹ́ lè verify ẹ̀. Because àwọn wọn ó ní àwọn family gan wọn serious lórí case yìí mọ́.
Ẹ bàbá, family ò lè ṣe rí nǹkan tí mo sọ láti ilẹ̀ náà nìyẹn, toró jẹ́ pé individual ló handle case yẹn tí ò kì í ṣe organisation, òun ló jẹ́ kí wọ́n lè threaten àwọn people yẹn. Ẹ wo bọ́n ṣe threaten wọn tó ń gbà tọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀. Wọ́n ní agboolé wọn, even the head of their family, ẹ máa bọ́n ṣe máa ń ṣagboolé nílọrin.
Ẹ̀ nà.
Wọ́n wá against wọn pé kí wọ́n máa wádìí ikú tó pa ọmọ yẹn, ni wọ́n fi lé ìyá ọmọ yẹn jáde, ìyá yẹn fi lọ gbé lọ́dọ̀ ọmọ ẹ̀ kan Nígbà yẹn, torí pé wọ́n ń bully màmá yẹn wípé wáìtì tó ń tọpinpin, Ọlọ́run ló mú wá, Ọlọ́run ló gbà á.
nígbà yẹn.
So definitely tó bá dé level kan, wọ́n máa succumb. But tó yẹ pé Organisation ló gbé kinní yẹn dání, organisation yẹn á ti sọ pé this, ẹ wọ ọ̀rọ̀ even bàbá Mohbad pé he has nothing to do even with the family.
Wọ́n ti succumb.
Ọ̀rọ̀ ọlọ́pàá ni, àwa dẹ̀ máa tákù ọlọ́pàá, and that will have sorted it. Ẹ wò gba ti Timothy tí olórí ẹbí jẹ́ part of it, despite the family pé family yẹn wọn ò gba threat, but NGO kan ló gbé ọ̀rọ̀ yẹn dání, NGO yẹn ló ń front, and that is what I'm saying. So tó bá ti anything that has to do with murder case in Nigeria of today, individual lè lọ́kàn jẹ́. At the end of the day, wọ́n máa dànù ni. So like I said, case bọ̀bọ̀ yìí náà ń sìn yìí kò tí end. Two ways ni. It is either one step méjì la lè take, step méjì la sì lè take, because onílé sọ nǹkan kan tó dùn mí, tó wọ eegun ara mi ń sìn yìí, wípé then why táwa fight case yìí initially? Wọ́n ti fẹ́ fáwọn people yìí lówó tán bá máa fún wọn even 5 million tí IG ìgbà yẹn tó gbé wá fún wọn tán ní kó má fọwọ́ kàn, wọ́n tún fẹ́ fún wọn lówó mọ́, but we said no, no bargain. Tó bá ti wá fún wọn lówó ńgbà yẹn, ṣé kò wá dájú 1 million tí wọ́n ní wọ́n award yìí lọ? Gbogbo àwọn tí wọ́n travel, accident bá ti ṣẹlẹ̀ lọ́nà, tọ́ta wọn bá ti bá lọ́ńkọ́, what will have happened? Àwọn tó dojúkọ kinní yẹn tí wọ́n rí spiritual part of that thing tó bá ti sọ wọ́n dálábà ara wọ́ tọmọ táwọn ti bábẹ̀ lọ, what will have happened? Okay, ó wà pathetic gidi gan, but that is Nigeria of today that we have today, and this is what we are fighting against, wípé ṣé àwọn nǹkan yìí máa continue? Ṣáwọn ilé náà, ṣé wọ́n máa jẹ lọ? Now, kí n má divert lọ títí, two steps la ṣì lè take. One, tó bá di ijọ́ tí Brekete, because it's part of this game, it's part of this issue, tó bá di ijọ́ tí ó máa ṣe program ẹ̀, either Prince Labi ló máa call in pé ọ̀rọ̀ ọmọ yìí o, ibi báyìí ni wọ́n bá dé o, Lóní ti civil o, criminal aspect o, ó wà lábùjá ń bẹ̀ yẹn lọ́dọ̀ yín o. Kí ni nǹkan tẹ́ lè ṣe sí o tí Brekete bá lè take care up?
Fully.
Fully, or kí Labi ẹ, kí Prince Labi kàn wọ́n mútọ̀ lọ, ọ̀ká rán wọn lọ sí Àbújá pé go and hand over this case to Brekete, go to him, give him the details and hand it over to him, let him take it up fully. Civil ti parí ní Ìlọrin, ìyókù ó wà lórí tébù wọn l'Àbújá, ẹ̀yin náà wà l'Àbújá and ẹni NGO, ẹ máa yanjú ẹ̀ because you are part of it from beginning. And I think with that, gbogbo effort àwọn family yẹn náà kò ní já sásán, because tí threat bá ti pọ̀ jù lórí wọn, àwọn náà dẹ̀ tún fẹ́ lose ẹ̀mí wọn, they will back out. Torí ẹ̀ nìyẹn lọ́ọ̀yà yẹn sọ pé wọn ò serious. It's not their fault. Kò sẹ́ni tó máa provide security fún wọn, kò sẹ́ni tó máa ṣe any other thing fún wọn. Okay, but àwọn nǹkan tá a sì lè ṣe nìyẹn, ká lọ hand over ẹ̀ fún Brekete kó take care up fully. Then going forward, kí ni platform yìí lè ṣe láti wà registered as an NGO, láti máa take such a case up, tí wọ́n máa mọ̀ pé he is backed by law, legal representative will be there, anything, they know how to go about it, they know how to handle it. The only thing that will come to do, even raising fund gan pàápàá kò ní jẹ́ pé lórí platform yìí gangan mọ́, because tó bá ti wà registered, there are other places téèyàn máa kọ lẹ́tà sí fún fund, tó máa fún grant, tó dẹ̀ máa grant ẹ̀. So I think this platform can still look into that. Changes là ń wá Nàìjíríà, kò ní ká sọ̀rọ̀ látẹ̀ní dọ̀la, tí ò bá ti sí action, nothing will be done and same thing will continue to repeat itself.
Ẹ ṣe gan sir.
So tí mo rí nìyẹn.
Ẹ ṣe.
Thank you so much, Expander. So lọ́rọ̀ kan lórí ọ̀rọ̀ Mohbad, wọn ò fún wa ní nǹkan tá a fẹ́. Lórí ọ̀rọ̀ Ọlátúnjí náà, wọn ò fún wa ní nǹkan tá a fẹ́. Àmọ́ bóyá àwa gan níjọba ń ṣiṣẹ́ fún mọ́, àmọ́ ń ṣiṣẹ́ fúnra wa fúnra wọn. Àmọ́ àwọn táwọn ọlọ́pàá gan ń ṣiṣẹ́ fún mọ́. Ṣé ìlú lélẹ̀? Kò sí justice, kò sí kankan, kò sí anything. Àwọn akọ̀pàyàn gbé, àtúnnáwó, ànára, àṣẹ gbogbo ẹ̀ lórí irọ́ náà ni. Kí ló dé gangan?
Ah, onílé ẹ ṣé.
Tí Mohbad kò forí gún bì kan, tí Ọlátúnjí náà kò tún forí gún bì kan. Wọ́n ní bó ṣe rí, ẹ má bínú jàre, ó yá mà.
Yes sir, olórí ẹbí, ẹ ṣé sir. Onílé, ẹ ṣé gan-an, mo mọ̀ pé ó ká yín lára. Ah, ẹ má bínú. Ah, lákọ̀ọ́kọ́ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Prince Labi on behalf of this platform, on behalf of olórí ẹbí àti everybody.
Ẹ ṣé gan ni mà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ Mama T, gbogbo àwọn tó ti ń bá ọ̀rọ̀ yìí bọ̀ bí wọ́n ṣe sọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ẹ ṣé gan ni mà.
A dúpẹ́ lọ́wọ́ yín, àtọpẹ́dá. Ẹ ní fọmọdí o, lágbára Ọlọ́run, ẹ ní rí dààmú, ọmọ wa ò ní kúkú àìlẹ́tọ̀ọ́ o. Ẹ̀rù tábí amọ̀ kì í tù wọ́n ní gbé káwa mọ́lé o. Ẹ ṣé gan ni, ẹ kú àfọmọnìyàn ṣe. Bí mo ṣe sọ, ẹ jẹ́ ká fi ọwọ́.